Kí ló tí irú ìjọba yẹn ṣe wá máa gbé ìbọn pé àwọn sójà, àwọn ọlọ́pàá tó yẹ kán jẹ́ defence fún àwa aráàlú náà máa wá lò against wa torí pé wọn ò agree pẹ̀lú irú ẹ̀sìn tá à ń ṣe? Orúkọ mi ni Zakaria Zainab. Member Islamic Movement of Nigeria ni mo jẹ́, tí àwọn èèyàn tún mọ̀ sí Shiite group bí àwọn oníròyìn ṣe máa ń pè wá. Kò kí ń ṣe ọjọ́ mẹ́ta yìí la ti ń wọ́de, a ti ń wọ́de láti 2015, because ní 2015 December, a máa ń ní program tá a máa ń ṣe ní around that time tó súnmọ́ àsìkò time tí wọ́n bí Prophet Muhammad sallallahu alayhi wa sallam. And during that time ni àwọn ìjọba wá tí wọ́n wá pa wá tán ní pé a block ọ̀nà. So ìgbà tán dẹ̀ ní pé a block ọ̀nà, wọn ò lè sọ pé ká kúrò lọ́nà, wọn ò dẹ̀ lè wá way láti fi sọ pé káwọn èèyàn kúrò lọ́nà, because ibi táwọn èèyàn bá pọ̀ sí, àwọn èèyàn bíi hundreds of thousands, dandan ọ̀nà gbọ́dọ̀ di. But nǹkan tí ìjọba mọ̀ láti ṣe ó ní pé àwọn sójà wá, wọ́n dẹ̀ pa àwọn èèyàn. After tán pa àwọn èèyàn tán níbẹ̀, wọ́n lọ sí inú Hussainiya wa, which is like a big mosque. Wọ́n lọ sínú ibẹ̀, àwọn èèyàn tó wà níbẹ̀ náà, wọ́n pa wọ́n. After tán ṣe tán bẹ̀, wọ́n lọ sílé olórí wa nínú ilé wọn gangan, wọ́n pa wọ́n bẹ̀, wọ́n pa àwọn èèyàn níbẹ̀. Wọ́n yìnbọn fún àtolórí wa àti ìyàwó wọn, wọ́n dẹ̀ pa àwọn ọmọ wọn mẹ́ta nínú ilé yẹn lọ́jọ́ náà. Àwọn èèyàn tí wọ́n pa lọ́jọ́ yẹn, according to our numbers, are around 1,000. Ìdí tá a sọ pé 1,000 ni pé yàtọ̀ sí àwọn èèyàn tí wọ́n pa, àwọn ọlọ́pàá àti sójà, wọ́n tún pack òkú àwọn èèyàn tí a mọye wọn tí wọ́n lọ bury ní mass grave. And the reason tí a ṣe ti wà ní Abuja tá à ń protest ni pé ìkíní náà, àwọn Nigerians ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò mọ nǹkan tó fà á tí ó fi jẹ́ pé leader wa wọ́n mú wọn. So protest wa, ó dàbí way tá a fi lè máa ń reach àwọn èèyàn, ká fi sọ fún wọn pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyí o. That is one. Two, protest is our constitutional right láti sọ pé ah, tíjọba bá ṣe nǹkan tí kò tẹ́ wa lọ́rùn, yàtọ̀ sípa ti lọ sílé ẹjọ́ o, this is also our way láti fi jẹ́ kíjọba mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe kò dáa o, kò tẹ́ wa lọ́rùn, which is our right as citizens. Láti 2015 tí wọ́n ti wá mú man yìí dé ní ìbí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ṣe mọ̀ pé ọta àbọ̀n ṣì wà lára ìyàwó wọn? Ẹni tẹ́ ẹ lọ sílé ẹ̀, tẹ́ ẹ dàbọn fún, tẹ́ ẹ pa lọ́mọ, tẹ́ ẹ yìnbọn fún ìyàwó ẹ̀, ẹ yọ ọta àbọ̀n tó wà lára ìyàwó ẹ̀. Yàtọ̀ sí pé ẹ poison wọn, ẹ tí wọ́n á fún wọn ní medical care. Láfi wá ń sọ fún yín pé tó bá jẹ́ pé ẹ lè tọ́jú wọn, ẹ fún wọn ní grant bail kí wọ́n lọ tọ́jú ara wọn ní ìlú òyìnbó, because pé àwọn doctors Nàìjíríà ti sọ pé àwọn ò ní necessary capacity láti help wọn níbi tí ọ̀rọ̀ wọn ti gbé dúró yìí. Ìjọba dẹ̀ sọ pé àwa terrorist ni wá tó ra máa wá protest. Question tí mo ní fún ìjọba ni pé tó bá yẹ pé terrorist ni wá, kò yẹ ká máa protest now. Ìgbà tẹ́ pa 1,000 of us, tẹ́ lọ sílé leader wa, tẹ́ pa lọ́mọ mẹ́ta, tẹ́ yìnbọn fóun, tẹ́ yìnbọn fún ìyàwó ẹ̀, tó bá yẹ pé terrorist organization ni wá, ó yẹ káwa náà ti retaliate now. But all we have been doing is to protest, which is our constitutional right and is the only way tá a fi lè jẹ́ kí ìjọba mọ̀ pé yàtọ̀ sípa wà ní kóòtù ipe ìjọba èyí tẹ́ ẹ ṣe yìí kò dáa. High Court láti 2016 ti already sọ pé man yìí, ẹ̀ dá a sílẹ̀, nǹkan tẹ́ ẹ ṣe fún òdà. Àwọn fúnra wọn náà ṣe enquiry náà, set up board of enquiry ní Kaduna. Board of enquiry wọ́n dẹ̀ sọ pé ẹ lè dàbọn bo àwọn èèyàn nínú street níbi táwọn èèyàn ń gbé, kẹ́ ẹ pa àwọn èèyàn nípa sèré, kí tún wá ṣe pé pa wọ́n pa sèré tán, ẹ tún wá kó òkú wọn gbogbo wọn pátápátá, ẹ lọ dà á sí inú ihò kan, ẹ pa wọ́n mọ́ síbẹ̀. Court dẹ̀ sọ pé nǹkan tẹ́ ṣe yẹn kò dáa o, ẹ release ẹ unconditionally and then ẹ pay ẹ ní compensation fún nǹkan tẹ́ ẹ ṣe fún, and then ẹ kọ́ ilé fún níbikíbi tó bá àwọn. Nǹkan tí court sọ nìyẹn. Ìjọba ò dáhùn. Lórí ìdájọ́ tí wọ́n máa ṣe lọ́jọ́ Ajé, ìrètí wa ni pé wọ́n á dá man yìí sílẹ̀, wọ́n á allow ẹ̀ kó lọ ní proper medical treatment tó need láti save life ẹ̀. Tára ẹ̀ bá dẹ̀ ti yá, kó padà wá sí court ní orí ilẹ̀ yìí tá a wà yìí pẹ̀lú laws Nàìjíríà, ká dẹ̀ jọ yanjú ẹ̀ ní tòbí ìnùbí ní orí Legal means, because that is the only way tó wà possible fún àwa. Àwa kì í ṣe jàgídíjàgan.